LF Yorùbá TV.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé kì í máa ṣeré ẹ̀ ṣeré lóòótọ́, bẹ́ẹ̀ ṣe ń sọ aláfẹ́ jẹ́rí àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà wọn lórin táwọn ọmọ ogun lè yí èyí tí wọ́n ń kọ. Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òun. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Àmọ́ kó tó di àsìkò náà, á wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn àgbẹ̀ ti bínú tán o, wọ́n ti kó ìbọn jáde, wọ́n sì ní ojú ogun ti yá báyìí. Àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Zamfara náà ti sọ káàkin, àwọn náà sì ti ń gbáradì fún ìkọlù láti dojú ìjà kọ àwọn báńdíìtì ètí wọn kò jẹ́ kí wọ́n ní àlàáfíà ní kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ Tsafe tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Tí gbogbo wa yóò fi mọ̀ pé a nílò ọ̀nà láti máa dáàbò bo ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣẹ́ làwọn Fúlàní agbébọn tó ti sọsẹ́ ní ìpínlẹ̀ Taraba o. Wọ́n ṣekú pa ènìyàn mẹ́ta, ọ̀kan bẹ lẹ́sẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Àmọ́ báwọn agbébọn burúkú yìí ṣe ń ṣekú pa àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ráwọn náà lọ sí àjùlé ọ̀run níkọ̀ọ̀kan èjèèjì. Ikú pa méjì nínú ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lára àwọn oníṣẹ́ láabi ọ̀bàyéjẹ́ tán domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Lábala ti ọ̀rọ̀ òṣèlú báyìí, àjọ INEC tí ń ṣe àjọ elétò ìdìbò ti gbowó ẹ̀yìn, wọ́n ti gbowó ìbọ̀bẹ́ òun ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ yọ àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ADC kúrò nípò. Aisha Yesufu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Kí gbogbo wa ní Nàìjíríà lè mọ̀ pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ṣe akitiyan láti jẹ́rí àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́dún orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Bauchi náà ṣe ń gbáradì fún ìkọlù tuntun. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì dáńtọ́ fúnròyìn lájà àbálẹ̀ ìtẹ́lẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jíǹkí wa pé ká mọ́ mọ́ wá sójú mọ́ máwòrán ìtẹ́jọ́ lólùfẹ́ wa. Ojú tẹ́ fi ń wò ní fọ́, ìtẹ́ sì fi ń gbà wá náà, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa sì sọ lójú eegun rẹ̀. Àwọn àgbẹ̀ mà ti bínú tán báyìí, wọ́n ti kó ìbọn jáde, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ láti dojú ogun kọ àwọn agbébọn báńdíìtì tán domi àláfíà kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ Tsafe láàmú, èyàn ní ìpínlẹ̀ Zamfara. Àwọn àgbẹ̀ tán jẹ́ olùgbé ìjọba ìbílẹ̀ Tsafe tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti sọ kákin, tán sì ti ṣe ara wọn lóṣooṣù ọwọ́ pẹ̀lú bá ṣe kó ìbọn jáde, táwọn náà sì gborí pápá lọ láti máa gbáradì lórí bí wọ́n ṣe máa dojú ìjà kọ àwọn agbébọn tán bá ti wọ inú ìlú wọn wá. Ìjọba ìbílẹ̀ Tsafe tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ló ti wà nínú ìlà ìlú àìsí ètò ààbò, ó ń bọ̀ lọ́tún, ó ń bọ̀ lósì láti ọdún tó ti pẹ́ sẹ́yìn. Ṣùgbọ́n báyìí, àwọn àgbẹ̀ náà nígbà wọn ò bá rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ àbí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, níṣẹ́ làwọn náà sọ káàkin, táwọn náà sì gbáradì ibi tí àwọn náà táwọn ibi tán sún àwọn dé ní báyìí náà ṣe bọ́ sí orí pápá o, tán sì bẹ̀rẹ̀ sí ní gbáradì lórí bí wọ́n ṣe máa yìnbọn kojú, wọ́n sì máa kojú ìbọn sáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán ṣe bẹ́ẹ̀ domi àlàáfíà ìpínlẹ̀ wọn láàmú. Ǹjẹ́ tí gbogbo wa yóò fi mọ̀ pé a nílò ọ̀nà láti máa dáàbò bo ara wa ní kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Fúlàní agbébọn tó ti sọsẹ́ ní ìpínlẹ̀ Taraba, wọ́n sì ti ṣekú pa ènìyàn mẹ́ta nígbà tí arábìnrin kan bẹ lẹ́sẹ̀ káyé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Agbègbè tó pè ní Ahmadu Chanchanchi Council Ward ní ìjọba ìbílẹ̀ Takum tí ń ṣe ìpínlẹ̀ Taraba oníkọlùkọgbà ọ̀hún ti wáyé lánàá, ọjọ́ 6 oṣù kẹrin ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé àwọn ènìyàn tá ti lé kúrò ní ilé wọn ní ìjọba ìbílẹ̀ Takum yìí, ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ fi orí mù sí agbègbè tó pè ní Ahmadu, níbi tí wọ́n tún ti ní àwọn agbébọn ọ̀hún wọn ò tún dẹ̀yìn lẹ́yìn wọn, wọ́n tún ṣe ìkọlù tuntun míì lánàá sáwọn ènìyàn ọ̀hún, níbi tá ti ṣekú pa ènìyàn mẹ́ta tán jẹ́ géńdé Elédùmarè, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi arábìnrin kan sí ẹsẹ̀ káyé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Níṣe ni àwọn ènìyàn ọ̀hún lágbègbè náà ni wọ́n bú sẹ́kún gbaragada wípé ebi wọn ní bí apá ò bá ṣe é san, a máa ń ka sórí ni, a máa tún kápá tiwa sórí báyìí. Níṣe náà tó gé apá náà bọ́ sílẹ̀ o nígbà tán lé wa kúrò níbi tó jẹ́ ilẹ̀ bàbá wa, tá a sì tún wá farasin sí agbègbè yìí táwọn agbébọn ọ̀hún tí wọ́n tún wá dẹ̀yìn, tí ìjọba náà sì tún wá ojútùú sí ìkọlù yìí láti ọjọ́ tí ó ti pẹ́. Fún ìdí èyí, níṣẹ́ náà wọ́n á rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Taraba o láti tètè wọ ojútùú sí ìkọlù kọgbà àwọn oníṣẹ́ láabi yìí. Ẹ sì rántí wípé ìjọba ìbílẹ̀ Takum, pàtàkì jùlọ agbègbè Chanchanji yìí, wọn láti mọ́ mú ìròyìn wá wípé àwọn ènìyàn tó jẹ́ ẹ̀yà Tiv làwọn Fúlàní agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ ṣe kú pa tán, tó sì ti fi lé fọ̀nà wọn sílẹ̀ látàrí ìkọlùkọgbà Gbogbo ìgbà a ní àwòrán òkú àwọn ènìyàn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ṣekú pa yìí lọ́wọ́, àmọ́ tá a ní ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò bójú mu. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ rí bí ìṣe wà, orí ìkànnì WhatsApp náà la máa ń jù ú sí, táwọn tájú olólùfẹ́ tá bá fẹ́ rí tí wọ́n ti rí wò. Àmọ́ báwọn agbébọn burúkú yìí bá ṣe ń ṣekú pa àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà rán wọn lọ sí àjùlé ọ̀run níkọ̀ọ̀kan èjèèjì o. Ikú pa méjì ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìgbáyégbádùn tó fẹ́ lọ rí kó fáwọn akẹgbẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà kọ́kọ́ ṣekú pa arákùnrin kan ní agbègbè ní ìpínlẹ̀ Yobe, agbègbè tó pè ní Lamisuri, ìjọba ìbílẹ̀ Gujba, ní nǹkan dédé aago 4 òru ọjọ́ 6 oṣù kẹrin ọdún tá a wà yìí, pẹ̀lú àjọṣepọ̀ 198 Special Forces Battalion pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà jọ ṣiṣẹ́ papọ̀ nínú ètò wọ́n sì ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún lásìkò tí wọ́n ní wọ́n fẹ́ lọ́ọ́ rè kó ọ̀pọ̀lọpọ̀ ohun ìgbáyégbádùn láti lọ́ọ́ rè jí kó àtẹ̀yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbà lọ́dọ̀ àwọn alábọ̀dé tí wọ́n fẹ́ lọ́ọ́ rè kó fáwọn akẹgbẹ́ wọn. Níṣẹ́ ni ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí dá wọn lọ́nà ní ojú òpópónà ọ̀hún, tá sì rọ̀jò ìbọn léra wọn lórí níbi tí wọ́n ti gba kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta èyí tí wọ́n ń lò láti fi kó èròjà náà lọ sọ́dọ̀ àwọn akẹgbẹ́ wọn. Wọ́n ṣekú pa ìkan láàrin àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Nígbà táwọn àwọn tó kù wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ wípé kójú mọ́ ríbi, gbogbo ara báyìí lóògùn rẹ̀ pẹ̀lú ọta àbọ̀n sí ni, kì í ṣe pé wọ́n lọ ní ọwọ́ ẹ̀rọ. Bákan náà ni ọmọ ṣe wá sórí o ní agbègbè tá pè ní Zumbulumu, òpópónà Puka Sirawa, ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí Operation Hadin Kai ní nǹkan dédé aago 2:30 òru tí wọ́n ti dojú ìjà kọ oníṣẹ́ láabi tán jẹ́ ìránṣẹ́ fún ikọ̀ Boko Haram àti ISWAP lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà wọn jẹ́ tí wọ́n sì ṣekú pa ìkan láàrin àwọn ènìyàn ọ̀hún. Bákan náà ni wọ́n tún gbọ́ oríṣiríṣi ohun èlò tó fẹ́ lọ́ọ́ rí kó fúnra wọn gẹ́gẹ́ bí oúnjẹ, ọṣẹ ìfọṣọ, aṣọ lóríṣiríṣi, tó fi mọ́ àwọn tírà láabi táwọn gangan fọwọ́ ara wọn kọ tí wọ́n sì ń tẹ̀lé, tí wọ́n gba gbogbo ẹ̀ kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe fojú hàn lójú móhùnmáwòrán, òkú àwọn ènìyàn náà aláwòrán rẹ̀ lọ́wọ́. Tẹ́ ẹ bá fẹ́ rí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp bí ìṣe wa. Lábala tí ọ̀rọ̀ òṣèlú báyìí, àjọ INEC ti ṣàjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ti gbowó ẹ̀yìn, wọ́n ti gbowó bọ̀bẹ́ òun ni wọ́n fi yọ àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ADC kúrò nípò. Aisha Yesufu tó jẹ́ ajìjàǹgbara tó náà sì jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú alátakò ADC ló fi ohun náà tó fi léde lójú móhùnmáwòrán Arise TV lásìkò tán ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lánàá ọjọ́ 6 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ṣé a má parọ́ tanra wa, àti gbọ́ oríṣiríṣi ìròyìn nípa ìgbésẹ̀ àjọ INEC wípé wọ́n ti gbowó ẹ̀yìn, wọ́n sì ti gbowó bọ̀bẹ́ ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ẹgbẹ́ òṣèlú ADC níṣu. Nínú ètò sì ṣe ní àlàyé pé ń tá a rí gbọ́ ni wípé wọ́n ti fún wọn ní $50,000, bẹ́ẹ̀ ni wọ́n tún fún wọn ní ilẹ̀. Nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé wípé tí wọ́n bá kọ̀ tí wọn ò tẹ̀lé, wọ́n tún dúnkokò mọ́ wọn. Ó wà ní àjọ EFCC dà lásìkò yìí, àjọ ICPC dà, kí wọ́n fi páńpẹ́ òfin gbà àwọn èèyàn wọn kí wọ́n sì ṣe ìwádìí. Ó láàlẹ́ rí wọn lásìkò yìí o, torí pé gbogbo wọn náà ti wà nínú ìkáwọ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì ti gba àbọ̀dè. Nínú ètò sì tún fẹ́ ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń kọ́ ilé ńláńlá fáwọn tó jẹ́ agbẹjọ́rò àti adájọ́ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè ṣe bẹ́ẹ̀ fi owó bọ̀ wọ́n lẹ́nu ká má bàa lè dájọ́ òdodo lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá níṣẹ́ bá ṣe máa bá lọ rèé, àti pé kí ní ba ẹgbẹ́ òṣèlú APC lẹ́rù nígbà táwọn mọ̀ páwọn ti ní gbogbo àwọn ènìyàn tó jẹ́ gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà tán lé ní 30 tán ti ní wọn ní ìkáwọ́, tí wọ́n sì tún wá bẹ̀rù lórí àwọn ìwà láabi ètí ó ṣe ní àlàyé pé ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n rù yìí.
That the only independence in INEC is the I in it. And so it has shown repeatedly, the INEC has shown repeatedly that it is partisan and that it is not independent as should be. This is an institution that is supposed to be unbiased, but in every way, it's almost as if it's an arm of APC. And so why are you giving that kind of a judgment? The judgment never said you should remove David Mark or Aregbesola. It didn't say you should remove the national chairman or the national secretary. It said you should go to a status quo antebellum. That's what it says. And what is that status quo antebellum? When the guy went in there, David Mark was already there as the national chairman. Aregbesola was already as the national secretary. But I think the thing that Nigeria should be focused on is the fact that for those who say they have 30-something governors, for those who say they have kept money that they have not used in the last 3 years to develop our country, they have kept it probably to use during the election, but they are this scared and they're looking for whatever it is to destabilize.
Kí gbogbo wa ká lè mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà iṣẹ́ kí gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà lè mọ̀ pé kọ́mọogun ilẹ̀ yìí wọ́n ń ṣe akitiyan láti jẹ́rí àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè yìí. Báyìí ni àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Bauchi ṣe ń gbáradì fún ìkọlù tuntun tó fẹ́ ṣe sáwọn oníṣẹ́ láabi. Ilé ìwé ológun ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ṣe àfihàn bí wọ́n ṣe ń gbáradì fún ogun láti dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi tó ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ètò ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ fún wa.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Tó Yorùbá ní etí tó bá gbọ́ àlọ́, dandan ni kó gbọ́ àbọ̀. Ibi tá a bá sì roko tì sí, ibẹ̀ náà ni a ti ń bá a. Níṣẹ́ la ṣe àfihàn tá a sì gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ arábìnrin wa Ọládùnní Ọlágbẹ̀gì, èyí tá a ti ń béèrè ìrànlọ́wọ́ fún lórí ìkànnì ALF Yorùbá TV láti bí oṣù mélòó kan sẹ́yìn. Níṣẹ́ ló fẹ́ fi ẹ̀mí ìmoore ẹ̀ hàn. Ṣé Yorùbá ló ní ẹ̀ńtà ṣe lórí ẹgbẹ̀fà tí kò dúpẹ́, ó ti pàdánù ẹgbẹ̀je ni. Fún ìdí èyí, Ọlátẹ́rù Ọlágbẹ̀gì ó ti wá sójú mọ́ọ̀máwòrán láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ńtẹ́jọ́ olólùfẹ́ ìkànnì ALF Yorùbá TV fún àtìlẹ́yìn tí kò lẹ́gbẹ́ èyí tó rí gbà láti ọ̀dọ̀ yín. Fún ìdí èyí, ó tún wá ní ókù ókù, ó ní ìbọn ro ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ ìtẹ́gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ ẹni tí ọ̀rọ̀ náà tó ṣẹ̀ sí lẹ́sẹ̀, tí ń ṣe Ọládùnní Ọlágbẹ̀gì, lórí bó ṣe fẹ̀mí ìmoore hàn sí gbogbo ẹ̀ńtẹ́jọ́ olólùfẹ́ tẹ̀ ṣe àdúrótì fún lórí ìrànlọ́wọ́ tá a béèrè. Títí dìgbà tẹ́mi àyànfẹ́ òfin wa máa padà pàdé lórí ìkànnì pàdé yín lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, àníírí àtayọ̀ láfijọ́ máa pàdé láṣẹ lọ́wọ́ Elédùmarè. Aburú kéré ó tóbi, Èdùmàrè ò ní jẹ́ kó mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Orúkọ mi ni Ọládùnkẹ́ Ọlátẹ́rù Ọlágbègí. Èmi ni ọmọ yín tí mo wá sórí ìkànnì ALF, tí mo wá tọrọ fún ìrànlọ́wọ́ pé kẹ́ jọ̀ọ́, kẹ́ ṣàánú mi, kẹ́ má jẹ́ kí n kú sínú ilé. Ẹ rí bí mo ṣe kù báyìí. Èmi ni mo wá tọrọ lórí ọ̀rọ̀ surgery pé mo fẹ́ ṣe ẹsẹ̀ mi, pé mo fẹ́ ṣe operation ẹsẹ̀ mi tí mo ló ń yọ pus, pé wọ́n ti operate ẹ̀ tẹ́lẹ̀, pé mi ò lè fi rìn mọ́. Wọ́n dẹ̀ ní wọ́n ní láti yọ nǹkan tó ti wà infected kúrò, àti èkejì náà tó ń yọ irin jáde ní ibi incision part ẹ̀. So mo ní kí n tún wá fún yín ní update pé bẹ́ẹ̀ ṣe ń fún wa ní ₦10, ₦20, ní 1,000, oní 2,000, ní 50, oní 100, àti rí bí 300,000 kó jọ láti ọ̀dọ̀ àwọn olùrànlọ́wọ́ àti àwọn èrò láti ALF Yorùbá TV. Mo dẹ̀ tún fẹ́ ṣe ìdúpẹ́ lọ́wọ́ Mr. Akínọlá Ayọ̀délé, the person of delacglobal.com. Mo fẹ́ ní wọ́n ṣeun gan fún ìrànlọ́wọ́ wọn àti ìgbìyànjú wọn physically and spiritually lórí mi. Mo fẹ́ ní wọ́n ṣe gan. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn àti gbogbo àwọn fans ALF Yorùbá TV. Mo fẹ́ ní ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ mi o. Báyìí mi ò dẹ̀ nílò ju 30 million mọ́, àbí bí ó ṣàlẹ́ bí 100K, 30 million one ṣá tí ó kù tí wọ́n á fi ṣe ìtọ́jú mi, nítorí gbogbo yín náà lẹ́ ń ṣètọ́jú mi. Mo fẹ́ ní ẹ ṣé o, Ẹ ṣé gan, ẹ jọ̀ọ́, ẹ má tí fi mí lẹ̀ o. Ẹ make sure pé mo fi ẹsẹ̀ mi rìn o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìrìnàjò pọ̀ níwájú mi.
ALF Yorùbá TV.